Ẹ̀yin ènìyàn mi, ẹ mà káàbọ̀ o sí orí ètò wa náà ní Yorùbá Nation náà ni o. Still on the matter, no retreat, no surrender. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. In as much as possible, ẹ̀yin ènìyàn mi, ṣe rí, as far as this country is dey concerned, as far as this country dey concerned, I no go stop shouting say Yorùbá Nation la fẹ́. Àwọn ò ní yé máa pariwo, àní yé máa dẹ́kun àti máa pariwo pé Yorùbá Nation ló lè ṣe, nítorí pé òmìnira wa la fẹ́ gbà, nítorí pé ẹ̀tọ́ wa là ń jà fún. Yes, Yorùbá Nation náà la fẹ́ o. Níbikíbi tẹ́tí láǹfààní àti máa gbọ́ mi. Ìròyìn kan màlá tó ti mú wáyé o, ìròyìn tó balẹ̀ gàjà tó yanilẹ́nu ni o. Ẹ wá gbọ́ ohun tí wọ́n tún sọ jáde báyìí. Wọ́n sọ̀rọ̀, wọ́n wí pé "We will join together to support protest in Lagos State." Àwọn èèyàn ti jáde o, àwọn ènìyàn kan ti jáde, wọ́n sọ wípé àwọn máa parapọ̀ láti bá wọn ṣe protest tó lọ lọ́wọ́ yìí. Àwọn ta ni? Àwọn ọmọ Yorùbá wọn, àwọn ọmọ Yorùbá kan ti jáde o. Wọ́n ní àwọn máa darapọ̀ mọ́ àwọn Yíbò láti ṣe protest. Ṣe ti rí bẹ́ẹ̀? Wọ́n làwọn máa darapọ̀ láti ṣe protest tó lọ lọ́wọ́, ìyẹn End Bad Government. Ara àwọn ọmọ Yorùbá ti jáde o. Wọ́n nítorí wípé àrùn tó ṣe Abọ́yadé, gbogbo ọlọ́ya ló jọ ń ṣe. Tó túmọ̀ sí wípé ohun tó ń ṣe wọ́n náà ló ń ṣe àwọn náà. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo wọn ló bà wípé àwọn fẹ́ jáde, àwọn máa gbogbo ohun tó bá gbà ni àwọn jọ máa jáde ni. Àwọn ọmọ Yorùbá yìí yarí o. Wọ́n ní no divided, wọ́n ní no divided and rule. Wọ́n ní ẹgbẹ́ ni àwọn náà, wípé àwọn fẹ́ darapọ̀ mọ́ àwọn Yíbò tí wọ́n bá ṣe protest. Ṣùgbọ́n o, àwọn ọmọ Yíbò ti yarí o. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yíbò ti yarí lẹ́yìn alábà nísìnyí, wọ́n ti bọ́ta nísìnyí. Wọ́n ní àwọn ò join, báwọn ò jáde fún protest. Wọ́n ní àwọn ò ní join protest. Àwọn èèyàn ò ní sọ nǹkan kan nípa ẹ̀ o. Now Yíbò náà ti yarí pé òun ò join protest. Àwọn èèyàn ò ní sọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ titi olóyè Sunday Ìgbòho ni, ẹ máa máriwo ẹ̀ sẹ́nu ni. Sunday ṣe báyìí o. Ẹ yá, ẹ sọ sí tẹ́lẹ̀ náà, ẹ sọ síta àwọn ọmọ Yíbò tó yarí o, tó sọ pé àwọn náà join protest. Ṣé olóyè Sunday Ìgbòho náà ló tún lọ pè wọ́n? Ṣé olóyè Sunday Ìgbòho náà ló bá wọn ṣe meeting pé ẹ̀yin Yíbò, ẹ má join protest? Ẹ má gbàgbé, Peter Obi ó ti sọ tẹ́lẹ̀ pé òun ò ṣe protest, kò join protest. Now ẹ rí kankan ṣe sí. Sanwó-Olú náà l'Àbújá, ẹ rí kankan ṣe sí. Now tí Sunday Ìgbòho lè wá pariwo, ó yẹ pariwo tí Yíbò yìí náà, torí ẹ kì í fẹ́ gbọ́ bẹ̀tì. Ìyàlẹ́nu, ìyàlẹ́nu gbáà ni ó máa ń jẹ́ fún mi o, nítorí pé kí ló dé tó fi jẹ́ pé orúkọ olóyè Sunday Ìgbòho ló máa ń mú sẹ́nu, tó fi jẹ́ pé tó bá ti di torí olóyè Sunday Ìgbòho lárógo, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní pariwo, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní tún máa sọ ohun tí ojú wọn ò tó? Torí ńgbà tí bàbá ti sọ pé òun ò bá wọn ṣe protest, tí ò sọ̀rọ̀, tí ò dá sí, expectation wọn ni pé wọ́n fẹ́ fi bàbá calm àwọn èèyàn ẹ̀ dáhùn, torí pé mọ̀ pé a ó sì máa gbọ́ ti olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n ńgbà tí bàbá náà ti akákò tó ní òun ò ṣe o, kí ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi, mo mà tún ní ìròyìn kan, mo máa fẹ́ shock yín. Ẹ wò pé mo fẹ́ shock yín. Ẹ wò ó, ẹ ò ní believe o. Ẹ wá gbọ́ tuntun. Ẹ ò ní believe pé àwọn Yorùbá ti ń ṣe àlìmọ́ngìrì. Ẹ ní believe pé lára àwọn ọmọ Yorùbá yìí náà, wọ́n ti ń ṣe àlìmọ́ngìrì, wọ́n ti ń gbégbá bára débi pé wọ́n ti ń tọrọ bára. Ara àwọn ọmọ Yorùbá yìí ni, ara àwọn ọmọ Yorùbá ti ń gba bára. Ẹ mọ̀, wọ́n ti ń gba bára o. Ẹ ní báwo ló ṣe ń gba bára? Wọ́n ti ń lọ tò, wọ́n ti ń lọ tò gba oúnjẹ káàkiri, wọ́n ti ń lọ tò. Ẹ mọ̀ pé mo sọ pé ìjọba ń ju àpò rice, wọ́n ń ju rice kejì, wọ́n ń ju gbogbo ẹ̀ sílẹ̀. Now ara àwọn ọmọ Yorùbá ti ń lọ tò káàkiri báyìí, wọ́n ti ń gbégbá bára, àwọn náà ti di àlìmọ́ngìrì kalẹ̀. Ah, ẹ wá wo ìtìjú, ẹ wá wo ojú Yorùbá lóde, ẹ wá wo ẹ̀sìn àwọn ọmọ Yorùbá lóde. Ah, Yorùbá, Yorùbá, ah ah, ṣé torí àtẹnujẹ yìí náà?
Now, ṣé wá níbi tó wá bá dé sìn nísìn, débi pé gbogbo àwọn ọmọ wa tá à ń bí sí ìlú òkè òkun yẹn, tó bá bí wá àbí tó bá ní à, "This is Nigeria," ẹgbọ́n tó máa sọ wá ní à, ṣẹ́yìn náà kì í gbégbá bára báwọn náà ṣe, báwọn kan ṣe ń ṣe lórí social media kiri. Ṣe ti gbọ́ ẹni bá ṣe yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá, ẹni bá ṣe yẹ̀yẹ́ ilẹ̀ Nàìjíríà, wọ́n á ní ṣá, ṣé kò ṣe pé ẹ̀yin náà gbégbá bára báyìí? Yes, ìgbà tó jẹ́ wípé wọ́n ti discover, wọ́n ti mọ̀ pé àwọn ọmọ ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti ń gba bára. Ẹ̀yin náà ẹ̀ wo ìtìjú. Ìjọ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Tó bá yá, dẹ̀ máa pariwo, "We no go gree o, end bad government," torí àtẹnujẹ. Ẹ̀yin náà wá wò, ẹ wò, ẹ wo, ẹ wo fídíò wọn, ẹ máa rí, ẹ máa rí ibi tó jẹ́ pé yes, àwọn ọmọ Yorùbá ti ń tò, wọ́n ń tò ọ́. Ah, ìrí tẹ́ ṣe tèmi gan ṣe rí wọn gan ṣe ni wọ́n dàbí ẹni tí wọ́n fi ọwọ́ nù lára, ṣe ló dàbí àwọn alágbe. Kò ṣe pé àwọn alágbe gan, àwọn alágbe gan ti ń gbowó, àwọn eléyìí worst. Èrò Yorùbá, àwọn Fúlàní tá à ń lé nìyẹn o, wọ́n tún ti ń darapọ̀ mọ́ wọn, wọ́n ti ń sọ wọ́n dàlẹ́ mọ́ ń gírí kalẹ̀. Àánú ṣe mí, ọmọ Oòduà, nítorí wípé kí ni, mi ò expect kó jẹ́ wípé ìtìjú ni, ìtìjú ni. Àwọn Yíbò gan tó jẹ́ Yíbò gan, ẹ lè rí wọn kó tún so low débẹ̀. Ẹ lè ever rọmọ Yíbò tó máa tọrọ bá bẹ́ẹ̀. Tí Yorùbá yìí ni, tí Yorùbá yìí ni, kí ló dé? Tó bá yá, máa pariwo ẹ, they should reduce things. Ìgbà tó yẹ pé wọ́n ti mọ bó ṣe máa mú wọn. Ẹ wo, Ọlọ́run nípa làákàyè Olóyè Sunday Igboho, bàbá kẹ́pẹ́. Bákan náà, mo kí yín jùlọ, ọlọ́lá jùlọ Professor Adébánjí Akíntóyè, bàbá, mo kí yín. Ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń darí Yorùbá Nation. A ó gba òmìnira wa ni o. Ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation nìyẹn o. Ìdí tí mo fi ń kí àwọn bàbá yìí ni wípé mo rí iṣẹ́ takuntakun wọn. Ẹ̀yin náà wò, wọ́n fi ọpọlọ wo ìṣàsùn ẹ̀, wọ́n rí pé ah, kò ń ṣe wípé end bad government làwa need, òmìnira tiwa làwa need. Wọ́n ti wò ó wípé kò sí nǹkan kan tó máa jáde nínú protest. Wọ́n yára ní kí gbogbo ọmọ Yorùbá Nation tó jẹ́ Yorùbá Nation kó má dá sí, kó ṣàṣekínni, kó fi wọ́n lẹ̀. Ẹ̀hónú wọn lọ́n fi hàn títí wa ò dúró wípé àwa fẹ́ gba Yorùbá Nation tiwa. Mo ṣẹ̀ṣẹ̀ wá, èmi kọ́ ṣẹ̀ṣẹ̀ wá rí wípé yes, ọpọlọ ni. Torí tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní ẹ wò, ẹ wò, ẹ wo, ẹ wo àwọn adójútì ní ara wọn Yorùbá tó jẹ́ pé wọ́n tún tọrọ bára. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe, ẹ̀yin ènìyàn mi. Ìdí tá fi ń pariwo Yorùbá la fẹ́ nìyẹn. Ìdí tá fi ń sọ pé Yorùbá Nation, òmìnira wa la fẹ́ nìyẹn, nítorí wípé a ò lè máa ṣẹrú lọ títí. Ó ti sú wa. We are fucking tired of this slavery. Ó ti sú wa. Tó ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí lọ káàkiri, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation ló lè ṣe. On to this channel next time, my people. A ó máa fi èyí ṣe ìdágbére. Níbikíbi tí ẹ bá wà, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń bá wa kọ́ lọ, ẹ dákun, ẹ gbọ́ wọlé bọ́tìnì náà, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Yorùbá Nation ni o. No retreat, no surrender. Ó dàbọ̀.